Kilarigbo Live TV.
Ta ni o mọ Súlè Àdìó, bàbá olóyè tó ń ṣeré? Èmi gan mọ̀ Sùlẹ̀ lẹ́ẹ̀. Ta ni o mọ Àdìó tí ń jẹ́ Súlè mọ́nà láyé alálùmọ́lẹ̀ o, láyé fásílítì o, láyé Ronaldo, combination gángan ò gbẹ̀yìn o. Ṣé wọn náà wọ́n lè fẹ́ máa sọ fún wa o, àbí master key tó ṣẹ́bu àgádágodo? Ẹ̀yin ẹ má sọ̀rọ̀ ju tiwa làdíò, ẹ má polongo tiwa ní Sùlẹ́lẹ̀ Baba Sultan.
Ẹ ṣe sá.
Yes, ma'am.
Kí lẹ ní láti sọ nípa àgbékalẹ̀ concert tí Alhaji gbé kalẹ̀ yìí?
Ẹ ṣe rí, oore lóore máa ń wọ́tọ̀. Wọ́n ní àwọn àgbàlagbà ní olóríire ń ṣọ̀rẹ́ olóríire, àwọn aráabí náà ń ṣe kí ni, wọ́n ń ṣọ̀rẹ́ ara wọn. Ọlọ́run má ṣe wá lólórí ibú. Nǹkan tó important ni pé concert, mo appreciate ẹ̀ torí pé ó fún wa ní opportunity láti ríra wa, because gbogbo wa kò sáàyè. Ìgbà táwa lólógún struggle la máa ń ríra. Gbọ̀ngbà tí Ọlọ́run dẹ̀ ti ṣèyanu, kò sáàyè fún oníkálukú. Bọ̀ǹgbà tí mo wá rí kọ́ bàbá lẹ́kan àgbà akíntán ní à àtàwẹ́wẹ́ o, nǹkan báyìí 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 báyìí, PK Force and Friends, àwọn máa ṣe ní opportunity rẹ̀. Àwọn tí ti rí ti pẹ́, a máa ṣe kí ni, a máa fọ opportunity ríra wa. So it's like bringing the old friends together, pé àwọn ọ̀rẹ́ tó ti wà tipẹ́, kí gbogbo wọn kí wọ́n jọ ṣe nǹkan pọ̀. So inú mi dùn láti wà níbí lẹ́nìí. In short, inú mi dùn láti wà níbí. Ẹ tẹ́ bá rí, ẹ rí pé Fuji tí ó ti lọ far gan. Ó ti lọ far because tẹ́ bá wò ó sìn, ẹ rí pé kò sí ẹnikẹ́ni tó ń kọrin ní Nàìjíríà, ó ń kọ hip hop, ó ń kọ jùjú, ó ń kọ àpàlà, Fuji ní lyrics wọn. Ìyẹn ni wípé Ọlọ́run ti bá wa gbé iṣẹ́ wa lárugẹ, Ọlọ́run ti fi àlùbáríkà sí iṣẹ́ wa, torí pé tí ó bá gbọ́dọ̀ ni mò ń pa, ẹ̀yin journalist náà máa mọ̀, kò sí olórin náà ní Nàìjíríà lẹ́nu tí ò ní kọ Fuji. Bẹ́ẹ̀ ni mi tí ì rí, torí pé kí ni, kò sí bó ṣe fẹ́ ṣe, gbogbo àṣà tó fẹ́ dá, inú Fuji ló wà. Tó o bá kó Òbésèré, wàá má ta ẹwẹ́. Tó o bá má ta ẹwẹ́, wàá mú Màláíkà. Tó o bá mú Màláíkà, wàá mú Pàṣọ. Bó o mú Pàṣọ, wàá mú Òṣùpá. Bó o mú Òṣùpá, wàá mú Rẹ̀mí Àlùkò. Bó o mú Rẹ̀mí Àlùkò, wàá mú Táyé Currency. So ẹ ti rí pé Fuji ti Ọlọ́run ti kẹ́ Fuji gan. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run fún mi ní opportunity, ó jẹ́ kí n jó ní Fuji, torí pé kí ni, onífújì nìkan ni mo mọ̀ pé ní orin wọn máa ń last long. Àbí irọ́ ni mo pa ẹ́? Ṣé irọ́ ni mo pa? Nínú orin, ta ló máa ń last jù? Ẹ wo bàbá Dr. Sikiru Ayinde Barrister, ẹ wò wọ́n báyìí, látìgbà tí Barrister ti tọ́ ti filẹ̀ ṣaṣọ bóra, ṣe rí pé orin wọn ò kú? Wọ́n kọjú ọlọ́mọ, tẹ bá ti ń ṣèkó mọ, ṣe rí pé wọ́n máa jójú ọlọ́mọ, àbí? Ẹ̀hẹ́n. So mo dúpẹ́ fọlọ́run pé onífújì ni mí. Mo dúpẹ́ fọlọ́run. Ẹ̀yin náà wò náà, láti 90s tata ẹwẹ́ ti dìde títí di àárọ̀ yìí, wọ́n ń gbọ́ náà ni. Bẹ́ẹ̀ ni, àbí wọ́n ń gbọ́ mi lójú ayé mi? Tí n bá tún dàgbà dàgbà dàgbà, tí mo tún dàgbà, tí mo fẹ́, tí mo tún re bí àgbà ń rè, wọ́n máa máa ṣe kí ni, wọ́n máa máa gbọ́ ọ lọ ni. So ìyẹn ni mo ṣe dúpẹ́ fọlọ́run pé fújì ni mò ń kọ. Mo dúpẹ́ fọlọ́run. Gbogbo ni ló dáa o, kò sóni tó waste o. Bẹ́ẹ̀ ni, kò sóni bọ̀. Mo kàn mọ̀ pé fújì tèmi ń kọ, ó parẹ́ tì. Gbogbo ní kò dẹ̀ sóni tó parẹ́. Ẹ̀yẹn wo Bob Marley náà gbà tó ti kú, ẹ wo Fẹlá Aníkúlápó Kútì, jẹ́rí pé oníyẹn ò kú, ó ń lọ bẹ́ẹ̀ ni. So inú mi dùn pé mo jó olórin, mo tún wá jó ní fújì. Ṣe rí advice mi fún àwọn ọmọ yẹn ò ṣe nǹkan tó pọ̀. First of all, wọ́n kọ́kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ gbójú kúrò ní ọ̀rọ̀ elégbògi olóró dé tán máa ń ní ẹ tí mo bá gbọ́jà mo ò lè kọrin. Ẹ wò mí nà, ṣé ojú ìjojú ẹni tó ń gbọ́jà bí ṣe ń ṣe interview, tẹ́ bá ní kí n bẹ̀rẹ̀ sí ní kọrin, mo ní sọ fún mi pé tí mo bá rí kinní kan mo ò lè kọrin. Why? Ṣé nígbà tí mo ń bọ̀ látọ̀nù, ṣé mo mú nǹkan yẹn dání ni? Ọpọlọ tí Ọlọ́run fún mi, ògo tó fún mi, mo ti mú yẹn wá látọ̀run. Gbogbo ohun tí a ní wọ́n ń ṣe, wọ́n ń gbọ́jà, wọ́n ń ṣe kinní yìí, wọ́n ń gbé ṣe gbòógì olóró, wọ́n délé ayé bá ní. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ló máa mú, àbí? Nínú ìrìn àjò, ọ̀nà tó yá wà, ọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́ wà. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé asúré tètè ò ní móyè jẹ, arìngbẹ̀rẹ̀ ló máa ṣe kíni, ló máa móyè délé. Àtẹn tó wà ní fast lane, àtẹn tó wà ní slow lane, destination kan náà ni gbogbo wa ń lọ, ibi oríire ni. Ṣùgbọ́n nínú fast lane, ikú wà, ẹ̀wọ̀n wà, àìsàn wà nínú ẹ̀. Torí ẹ̀ lè mo ṣe kíni, mo ṣe ọ̀rọ̀ wà ní slow lane. Mo dẹ̀ ń ṣe kíni, mo dẹ̀ ń tẹ̀ jẹ́jẹ́, ó dẹ̀ ń ṣe kíni, ó dẹ̀ ń lọ. Gbogbo tí mo fẹ́ ní láyé mi lọ́lọ́run ṣe. Kò sí ohun tí mo béèrè tọ́lọ́run ò ṣe fún mi.
So tẹ́lẹ̀ pé tèmi tọpọ̀ jọ pẹ́ lọ. So kán jáwọ́ ní pọ́n fẹ́ lọ gbé gbòógì olóró, pé tí mo bá mú gbòógì olóró, o kò ìyẹn ò lè help ẹ, ó máa ba ayé ẹ jẹ́ ni. Ẹ̀yẹn wò mí nà, tí n bá pàdé ọmọ mi, ó ti gbójú mi lọ. First born mi, tí n bá tó bá dúró tì mí, ẹ lè mọ̀ pé first born mi ni, torí pé mo dà, èmi gan tún yán bíi pé mo tún yán jùlọ, mo dàbí ọ̀rẹ́ ẹ̀ ni, torí pé kí ni, mo manage ara mi dáadáa, mo tọ́jú ara mi, mo ò fẹ́ gbòógì olóró sí, mo mọ àsìkò tó yẹ kí n sùn, mo mọ àsìkò tó yẹ kí n kọrin, mo ò kọjá àyè mi. So kán jọ, kán má mi gbòógì olóró, kán rántí ibi tán ti ń bọ̀, kán rántí ibi tán wà, kán dẹ̀ rántí ibi tán ń lọ, kán dẹ̀ bọ̀wọ̀ fẹ́ tọ́wọ̀ bá tọ́ sí. Ó tán, ó simple. Ẹ̀yin tèmi, kò béwù dé ṣe bí rọrùn ni, ìrọ̀rùn lóní bá dé, torí ohun abínibí ó yàtọ̀ sábìlìtì, ìyẹn ló ṣe gún régé. Mi ò ṣoògùn òkìkí, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Mi ò sáwọ́rò torí kan lè ṣùrù bomi, àyànmọ́ orin kíkọ ni mo yàn látọ̀run. Ó yá, ẹnu wọn fọ́n fèrè pàràrà.
Ó ní tí n bá pẹ́ jù tó bá àgbẹ̀jọ́ bá ń la olúwa tí mo gbójúlé ṣẹ́rí sàmàlì àmàsálà ọ̀hún àmì tí yóò bá òjẹjọ ìyá tí mo jẹ́jọ́ yóò ṣàmà gbàdúrà fún mi o. Ó yá, nítorí pápá Alájì Bọ́lá ṣàmà gbóhùn lẹ́nu mi dáadáa. Àwọn ẹ̀gbọ́n tèmi tèmi máa ń gbórí wọn níbi music tí mo fi ṣe orin lẹ́yìn. Esther Ìgbẹ́kẹ̀lé kọrin kọrin mi ò jẹ́ jára bá wọn jẹ́ láéláé. Ẹ̀gbọ́n mi tọ́jú ẹ̀. Alájì jáwọ́ tán, ìgbà kan lè rí wà bí.
Wọ́n sẹ́yìn, wọ́n sẹ́yìn, wọ́n sẹ́yìn, kí ló wọ́n?
Àti
Okay, Àlàó Abala.
Yeah, BK Boss, Obesere friends. Oh yeah, ìgbà kan, ìgbà kan, ìgbà kan. Ọmọ táyà, ìgbà kan làwọn wà kìsà. Bọ́lá, orin tó ń gbórin mi, orin tó ń gbórin mi, orin tó ń gbórin mi, ẹ bá mi tọ́jú ẹ̀. Ìgbà kan jẹun sókè, ìgbà kan àwọn ṣàdágbé àdáfà. Bọ́lá, Burundi, ah, Burundi, ó ṣe mo dúpẹ́, ó ní ó ṣe Ọlọ́run, òbójú mi. Burundi, ó fẹ́ ní mi sọ́tà lẹ́nu. Yé! Kí tó máa lọ torí àkókò máa bọ́ Bọ́lá, ó ní, "If you follow me, I follow you."
If you follow me, I follow you. If you follow me, I follow you. If you follow me, I follow you.
If you follow me, I follow you.
If you follow me, I follow you.
Kò pọ́n mi lé, mo yẹ ẹ̀sìn.
Mo pọ́n mi lé, mo yẹ ẹ sí.
Mo yẹ mi sí, mo pọ́n ẹ lé.
Mo yẹ mi sí, mo pọ́n ẹ lé.
If you see me, I see you.
If you see me, I see you.
Ó ṣe mo dúpẹ́ ẹ̀gbọ́n mi.
If you see me, I
Wẹ́wẹ́ jẹ́ kí n sọ fún ẹjọ́ kó tó bá lọ́wọ́ wípé ògo yìí Olúwa ògo yìí jọ sókè, hey, ògo yìí Olúwa ọbẹ̀ láyé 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 má ṣe jẹ́ kó bàjẹ́. Ọlọ́run wa má ṣe, Ọlọ́run wa má ṣe jẹ́ kó bàjẹ́ Olúwa. Dábàá ló gbogbo kí ẹ aṣọ iṣẹ́ mi, wàá mi tọ́jú ọ́fíìsì entertainment kí n tó wọlé.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín adé?